Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oòduà nation.
Ní mo ń gbé lọ, mo ń gbé lọ, ó wà lọ, ó ń lọ láìfọ.
Ẹ jáde tó ẹ wá yìnbọn yín. Sójà ní bọ́ọ̀mù ṣáà lè jù ni. Ẹ pa àbọ̀ká kúkú lórí ẹ̀, ọmọ bí ẹ̀jẹ̀ ọmọ, ọmọ bí ẹ̀jẹ̀ ọmọ. Àwọn òfin Nàìjíríà mọ Oòduà nation lè dá dúró. No, bí ọmọ yẹn ṣe máa lẹ́ẹ̀kan làwọn fẹ́ súnmọ́. Oya, oya, kọ́tò máa fi ìgbà ẹ kọjá a máa ṣí bọ́dà yẹn.
Ẹ má bẹ anybody já o, àwọn tá a fi wá ṣèṣì kankan yẹn, ẹ má bẹ anybody.
Àlàyé gbé ọmọ ojú mi tí a èyí la máa ṣí bọ́dà ẹ̀ ṣe ti yẹ kó máa kó bọ̀, ó yẹ kó máa kó bọ̀ lẹ̀, kó máa kó bọ̀.
Èní gangan èní ilẹ̀ fẹ́ ṣe.
Èyí la máa ṣí.
Èní ni.
La máa ṣí bọ́dà ẹ̀ bá pààyà láyà wọn. Ẹ já gbogbo ẹ̀, já gbogbo ẹ̀.
Àwọn tó ń kámẹ́rà ẹ̀ dà.
Ẹ má dúró wò ó tán o, àwa torótoró ni o.
Èwo ni wọn ló ń kámẹ́rà? Èwo ni gbogbo wọn ló tẹ ń kámẹ́rà nù?
Àgọ́ lé ní 1,000.
Èwo ni wọn ló ń kámẹ́rà ẹ̀?
Ayé yamayama. Ọ̀nà ọ̀nà.
Jẹ́ gbọ́gbà, jẹ́ gbọ́gbà, jẹ́ kó jẹ́ kó. Àwọn ìyá wèrè. Ó ṣe kí ni?
Kẹ̀kẹ́ dà sókè gbogbo gbogbo mọ̀.
Eléyìí ó ti wá sí èkó, ti wá sí èkó dábàá.
Àtàyẹ̀wò ló máa tata bẹ́ẹ̀ jù gbó.
Well done, well done.
Ọbẹ̀ ẹ ká tún gbà kejì yẹn lọ́wọ́ bọ́ wèrè yẹn sẹ̀. Ẹ ká gbà kejì yẹn lọ́wọ́ wèrè yẹn. Are you there here? Oh, dey here, dey here, dey here, dey here. I dey here, sef, oh, dey here, dey here. Yorùbá nation, no going back. No going back. Yorùbá nation, no going back. Àwọn ibi yóò jáde, ìbọn ẹyọkan lẹ́sìn gbà lọ́wọ́ wọn. Àwọn bíbí iṣẹ́ àti jẹ ní kọ́tì wá yín kíní ìwò.
Ọ̀yà ni sí mọ́tò.
Sunday wà ń bí, Sunday wà ní ẹtú síwájú. No going back.
Kọ̀fẹ́ sílẹ̀ kọ̀, ẹ máa gbé láì. Ẹ kọ̀fẹ́ sílẹ̀.
Bọ́dà.
Bọ́dà làwà yìí o. Àwọn tó fẹ́ dúró wò ó tán, ẹ máa bọ̀. Ẹ máa jáde bá kó gbogbo àwọn sọ́jà yín jáde. Ẹ máa lọ wájú, ẹ máa kó.
Bọ́ọ̀sì bí Fúlàní àbí? Ṣé Fúlàní lẹ́yìn ni? Sọ ẹ́ support the movement ẹ ní ìbọ́dà ìwọ̀n àṣì bọ́dà ẹ lẹ́nu yẹ̀rí gangan. No going back. No going back. Ẹ kà sí bọ́dà ká tó lọ. Ẹ kà sí ká tó lọ.
Aláyé yà wọlé.
Aláyé sálò ẹ ká wọlé tó lọ. APC kẹ̀. Kí ló ń jẹ́ APC? Àlọ́ Oòduà nation.
Bọ́dà làwà yìí, bọ́dà.
IDK.
Bọ́dà làwà yìí.
IDK, IDK, Ìdíròkò IDK.
Ìdíròkò bọ́dà.
IDK.
Ìdíròkò bọ́dà, Oòduà nation.
IDK.
Ẹnì ṣó ká lọ sí bọ́dà yẹn.
IDK làwà yìí.
Ẹnì ṣó ká lọ sí.
Come collect it again.
Ẹ̀yẹ gbà.
Collect am back.
Kí sójà máa wọ́n máa yìnbọn tẹ̀. Ẹ wọnú o, ẹ wọnú o. Èyí tó bá ṣe àwọn ẹ̀kẹ́ wọnú wọn, ẹ wọnú wọn, you be soldier, ọgbà ẹ mọ̀ bọ́yìn ni ẹ̀yin náà. Oya, shoot na, ṣebí you get gun for hand, shoot. Oh.
Má ṣe kankan tí mímú fún mi. Ẹ gbé fóònù, ẹ gbé fóònù. Má ṣe kankan o, má fọwọ́ sí i.
Ọ̀yà lọ náà. Ọ̀yà lọ sẹ́.
Hey, it's okay.
Ẹ máa ṣe àti ṣì náà.
Don't spoil anything. Don't spoil anything. Don't spoil anything.
Kọ́ sí border, kọ́ sí border, kọ́ border ó kù. Border ó abẹ́ ní kó sọ̀rọ̀ kan, bọ́ abẹ́ ní kó sọ̀rọ̀ kan, border ó kù. Àbáyé wọn fẹ́ bàjẹ́ ni. Kọ́ sí border fún wa ni o.
Make una play on. Make una play, make una play. Make una play, make una play.
Don't fire anybody. Hey, bros, no, no, no. Make go inside. Go front, go front, oga. Make go front, go front, go front, go front, go front. Go front. Don't do anything for soldier. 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 This my brother. This my second.
Ojú àánú làpálà. Ojú àánú support pé kọjá là ń support.
Owó ẹ̀ ta.
Border tó ń bẹ ní Haúsá.
Border, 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 border Idiroko, IDK, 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 IDK la wà yìí.
Wọ́n ti ṣí gbogbo
This is for IDK.
Ẹ ṣí border lẹ̀. Ẹ ṣí border lẹ̀.
Border o, ẹ ti ṣí o. Border ni a fi sílẹ̀ ẹ jọ.
Mo ti promise yín. Ẹ ṣí border lẹ̀. Ó yẹ ẹja.
Aláyé, ó wà ń bẹ̀.
Yes.
Ó wà ń bẹ̀.
Yes.
Ó wà ń bẹ̀.
Yes. Yes. Tó bá wá yá yẹn, ẹ̀kọ́ èrò wá o. No, ẹ má jẹ́ fi bẹ́ẹ̀ náà lẹ̀.
No! Hey! Hey! You must come back! Stop! Don't move away. Please. Everybody must stop. Just last Benin side, Benin Republic. This is the Republic. They don open border now, my brother.
Yes, live and direct. A ti ṣí border yẹn.
Live direct.
A ti ṣí border báyìí.
Hey, don't destroy everything. Hey, don't destroy everything.
Ẹ má yìnbọn. Ẹ̀yin warrior, ẹ má yìnbọn, ẹ fi ìbọn lẹ̀, ẹ má yìnbọn. Border la fẹ́ ṣí adé.
Mama, mama, wọn ò dọ́dọ̀ yín. You must leave your load, mama.
Ẹ fẹ́ rú lẹ̀. Ẹ dúró lẹ́nu géètì, mo fẹ́ gbàbọ̀ yẹn fún wọn.
Ọgbà wo òní wálé ọ̀gá mi.
Ẹ máa já géètì ẹ.
Fight.
Ẹ kàn press jáde.
Ẹ̀sẹ̀ níjọba ń gbà wọ́n ò tẹ̀ fún wọn látàbọ̀. Kí ló dé tí wọ́n yìnbọn?
Ìbọn immigration ni.
Àti ṣí bọ́dà o. Ẹ máa sọ̀rọ̀ àti ṣí.
Àti sí bọ́dà báyìí, they don open border now. Àti sí bọ́dà báyìí.
Kù sí bọ́dà.
Àti sí bọ́dà báyìí.
Oòduà Nation on your group.
Oòduà Nation. Àti sí bọ́dà báyìí o.
Ṣíṣí báyìí.
Àti sí bọ́dà ìdí ìrókò. Àti sí bọ́dà. See any people, all of them dey here. See people boy. I don open border for now.
Ebi pa wá lu, ebi pa wá. Oníjàgùn.
Hey. Ta ló kámẹ́rà?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.